Sábì ẹ bá wò ná.
Pẹ̀lẹ́. Mo rò wípé ẹlẹ́dàá ó ti rí ìbànújẹ́ ọkàn mi ló fi fi ẹ́ Káyọ̀dé sínú ilé mi. Ṣé ṣúrẹ́ ẹ̀dẹ́ ní ká pélé yìí ni? Àbí báwo? Ah! Ìjọ wo ni mo máa bọ́ nínú fúnikú fúlàtúfilẹ̀ àìsàn yìí? Ah! Pẹ̀lẹ́. Adániwáyé. Jọ̀ọ́. Jọ̀ọ́. Òkè gbà mí. Mo wí pé ọ̀rẹ́ màá ṣá. Ah! Ẹ̀gbọ́n, ṣebí ìyá Ṣọlá, ṣe bó ti sọ fún mi pé kí n gbọ́gbọ́n dá sọ̀rọ̀ ara mi? Ṣé mi ní gbọ́gbọ́n dá sọ̀rọ̀ ara mi báyìí? Àbójúgbà tí kò bá gbọ́mọ yìí lọ́wọ́ mi. Ah!
Ah, ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ la ṣe rí o. Wọ́n change flight mi as a result of the weather condition. But this time Wednesday, mo máa wà ní Merseyside. British Airways ni o. Èmi kẹ̀. Èmi ò lè gbé ìlú òyìnbó o. Tí n bá ṣe ń parí masters mi báyìí, Naija here I come. Yeah. A lè chat lórí Facebook. Mo wà online right now. Yeah, okay. Cheers. I can't get you out of my mind. I dream and think about you all the time. Kindly give me a chance. This guy is crazy. Mo dẹ̀ need láti treat fuck up ẹ̀ kí n tó kúrò Naija. Hey. Ah. Hey, this guy is mad. Ó tún send message sí mi lórí Twitter ní ṣá. Nonsense. Èmi. Ìwọ Jùwọ́n àbí kí ni wọ́n ń pe orúkọ ẹ̀? Olórí láyà, ó ń send messages sí mi lórí Facebook àti Twitter. Ṣojú òṣònà fún ẹ ni. Ah, èmi àti ẹ àti ní level kan in everything. Mo ní mi ò lè fẹ́ ẹ. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Èmi tí mo accept as friend ni now. Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tí èèyàn rádaràda bíi tiẹ̀ báyìí ṣe lórí Facebook àti Twitter. In fact, mo feel pé ó yẹ kó máa ṣe thorough cross examination kó tó jẹ́ kí àwọn èèyàn bíi tiẹ̀ báyìí kó máa lọ social networks. Àtajá, àtẹ̀ràn, àtàwọn alárùn ọpọlọ gbogbo yín ṣàfẹ́ lo Facebook ṣá. Ìkìlọ̀ pàtàkì nìyí fún ẹ ní ilé ayé ẹ, má ẹ bá dà sí mi mọ́. Rubbish.
Wọ́n ní kó print jáde fún mi. What is this? Ẹ̀mélòó mo sọ fún ẹ pé tó bá ti fẹ́ prepare budget fún mi, kó máa lo Microsoft Excel, not Word?
Mi tí mọ Excel náà ni, sir.
O tí mo Excel lò in this 21st age and century? Then you should be fired. But mo bọ́ ṣe ń browse, o dẹ̀ mo bọ́ ṣe ń ping lórí BlackBerry, àbí? O mọ Excel lò, o mọ Outlook lò, o lè lo PowerPoint, o tún lè access. Kí ni ìyàtọ̀ láàrin ìwọ àti stark illiterate? Sori, tó o bá ti lè upgrade ara ẹ, o lè ṣiṣẹ́ lọ́fíìsì yìí o. Sori, jẹ́ n sọ fún ẹ, this office is a world class firm and global practice is our benchmark. Àbí máa wo nonsense náà.
Ẹ Káyọ̀dé, ṣòrí a ṣe sùúrù ní tíra mi yẹ. Kọ̀ọ̀kan tó kàn máa ń surprise mẹ́rọ àmúdé náà nìyẹn. Ṣẹ̀rí ẹ̀ o náà ti mọ̀ wípé ìwọ tó bá fẹ́ develop ara ẹ̀, o ti short change ara ẹ̀ nìyẹn. Ayé information technology la wà ń sìn. Ṣọ́ra mi yẹn sìn, o ò dẹ̀ gbọ́dọ̀ underestimate ẹ̀ ní century tàwa yìí pé yẹn kí ló fi ṣe, kí ló kàn mí pẹ̀lú ẹ̀. No, tó bá ń ṣe yẹn ń fò lára ẹni. Ayé tàwa ń sìn, everybody ó náà ti wà IT savvy. Ṣọ́rọ̀ mi yẹ ẹ àwọn máa gbé ping pong kiri, àwọn máa gbé BlackBerry, àwọn máa gbé kiri. No. So àwọn máa kọ́ náà, àwọn máa kọ́ náà, àwọn máa kọ́ náà, àwọn máa kọ́ náà.
Kò lè fún kúrò náà fún jàre.
Káyọ̀dé kọ́ ni mímọ̀ àwọn máa kọ́ náà.
Ní àkójọ kò máa fún ẹ lọ́fíìsì nonsense.
Àbí kọ́ máa ṣe BB. BB gold.
Parẹ́ ìjà kúrò fún ìjà Jọ̀ọ́ má bínú.
Ó ṣẹlẹ̀. Bros.
Má bínú.
Káyọ̀dé. Wọ́n kọ́ sọ pé fẹ́ mú nǹkan lọ fún president sí. Wọ́n ṣe bọ́ọ̀ yẹn.
Ẹ kúṣẹ́, ọ̀gá ọlọ́pàá.
Eré tí ẹ̀ ń bá bọ̀ yẹn ti pọ̀ jù.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, jẹ́ sáré bá yín wá nǹkan, èmi náà kánjú lọ bí kan ní.
Ẹ̀yin ará ìlú gan lẹ́ ń ba ọlọ́pàá jẹ́. Tẹ́ bá ti rí pé ẹ jẹ̀bi, ẹ máa máa fi owó bẹ ọlọ́pàá. Ṣé yóò mọ̀ pé criminal offence láti offer bribe?
Ẹ mi ò fún yín bribe, mo kàn ní kí n bá yín wá nǹkan kẹ́kẹ́ keep body and soul together ni.
No, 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 no. It's a criminal offence.
Okay, actually, ẹ ṣe má bínú, ṣe gbọ́, eré tí mò ń sá yẹn ó lè pọ̀ díẹ̀, but ibi tí mò ń lọ, a case of life or death ni. Actually, ìyàwó mi ló wà lọ́sípítù, so mo dẹ̀ láti débẹ̀ within the next 15 minutes gan. Ẹ jọ̀ọ́, tó lọ́ọ́, ẹ má bínú.
Èmi náà rí pé ẹ look responsible and credible.
Abẹ́ ni.
Ṣùgbọ́n ẹ rọra máa sáré. Ojú ọ̀nà tẹ wà yìí is 60 kilometre per hour. Kò dẹ̀ ní dákẹ́ endanger life ara yín, torí ẹ̀yin gan need life ara yín láti save ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni, ẹ purọ́.
Kò dẹ̀ tún ní dákẹ́ endanger àwọn others. Ẹ jọ̀ọ́, ẹ rọra máa sáré.
Ẹ meanwhile, ẹ jẹ́ kí n ṣe bá yín wá nǹkan, ẹ jọ̀ọ́. No, no, ah, no, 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 ẹ má worry, ẹ kàn fi arrange body and soul.
Ó tí, ó tí, ó tí o. Ṣe rí, tí mo bá gba owó yìí, ẹ máa rò pé torí owó yìí ni mo ṣe fi yín sílẹ̀ ni, ṣùgbọ́n màá kàn fi yín sílẹ̀ on compassionate ground. Ṣó yé yín?
Mo appreciate gan gbà yẹn, èyí tún yàtọ̀ o. Ẹ ṣeun gan, sir. Thank you very much, sir.
Yes.
Yeah.
Ọmọ èmi ni Mushin, èmi ní Èbúté Mẹ́ta. Nǹkan tó fi ṣẹlẹ̀.
Èbúté Mẹ́ta dà, Mushin ò dá, àwọn àbúrò mi pọ̀ Mushin. Ah, irọ́, ah, filẹ̀ bàbá àgbàlagbà. Ọwọ́ rẹpẹtẹ fẹ́yàn kan tí n bá jọsẹ̀ mọ́lẹ̀ jù màá ní júrì. Ẹ bàbá, ó ti wà ń bẹ, ó sábà ẹ tó àmọ́ tó fọ́nì, mo tún tàn yẹ fún.
Ó ti wà ń bẹ̀.
Bàbá, ó tún ṣanra.
Àṣírí.
Wà Táyọ̀, ó ga fún pàdé ẹ̀ yìí o.
Kí ló dé?
Tó ń gbọ́n bí ẹni tó ní wárápá yìí, eléyìí lè parí nítorí obìnrin o.
Ẹni ẹlẹ́ni gbójú ń bẹ̀. Ah, kò lè parẹ́, ó mọ tó ń ṣe bó ṣe wà ẹ́. Àwọn màámi ló fẹ́ràn jù. Wò ó, má yẹ kí n tàn ẹ́ Bọ̀dé, àwọn màámi ló lè ṣe lọ́wọ́ yìí. Ṣòro tó bá mọ̀ àwọn màámi yẹn, ha, láìla wọ́n máa ń kásẹ̀ rọ̀ bí ewúro ni, because ó ti sọ fún mi pé àwọn ọmọ tí ò ní experience, òun ò lè bá wọn ṣe pọ̀. Àwọn ọmọ pé for the first time, I no fit ṣe kíni, I no fit kiss, I no fit ẹ́. Ah, kò láìka ọmọ tó bá ní understanding rárá àti rárá.
But ìwọ tó ti súnmọ́ bẹ́ẹ̀ yẹn, ah, òun fọ́nbù o. Bọ̀bọ̀ yìí fine na, ó ṣe advice ẹ pé kó fẹ́yàn kan, kó fẹ́yàwó sílé.
Ah, ẹ gbà mí, ó ti sọnù wọn rí e, kíta ni kó má rí. Ah, ohun tó bá ti lọ má rí lásán, ìjẹ́ wa ti tán nìyẹn. Àgàgà jẹ́ tiẹ̀ tó bá ti má rí, ah, ìjẹ́ ti tán fún ẹ nìyẹn.
Tọ́ni.
Ọlọ́run ní jẹ́ kó má rí, èmi gan bẹ́ẹ̀ lọ́n kó má rí rárá àti rárá.
Ọlọ́run lè jẹ́ kó má rí.
Bó ṣe wà yẹn, ó mọ ohun tó ń ṣe, kò fẹ́ kó rẹ̀ sí yọ́yọ́ ni.
Wow. This is nice.
What kept you so long?
Well, má bínú, èmi gan mo ní one or two appointments, so màá kàn sáré.
Excuse me. Ó ní láti rush ààrẹ. Ibi pẹlẹbẹ lèmi máa ti ń mọ̀lẹ́ tèmi jẹ, you know.
Ẹ ṣe wá mọ̀ pé ibi iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ò pẹ́ṣẹ́. Ẹ ṣorí, my dear, tó bá lè tọ́jú mi dáadáa, tó ṣe nicely, èmi gan máa ṣe nicely sí ẹ.
It's a lie.
Ṣorí, yàtọ̀ sí nǹkan tí wà títà àtijọ́ arrange, tó bá ṣe dáadáa, máa fún ẹ ní ₦20,000 extra.
Wow.
Yes, baby.
That's interesting.
Ọmọ tó dáa.
Oh. Oh.
Yeah. Wow. This is nice. Ooh. Ọmọ tó dáa.
Oh.
Ṣé wọn náà kó bó kúrò rẹ̀?
Ọdẹ àìdè sọ Ìbàdàn tí ń jayé fàbúrò mi lẹ́ńlé.
Ẹ àná mi kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ṣe ilé ni mo wà látàárọ̀. Ọ̀rẹ́ mi ló pè mí pé òun ní ìṣòro ńlá kan pé kí n yọjú sóhun, mo fi wá síbí.
Búdíbúdí, story story, once upon a time.
Time time náà.
Time time ni ẹ̀yà wọn kìí ṣá. Wèrè ní orúkọ wọ́bọ̀ yìí. Ṣe sọ pé òun lọ́bì kan ni wá sáré kó lọ́fíìsì àyíbá ló ń bọ̀.
Ó jọ má bínú, àwọn ọ̀gá yẹn ti bí mi náà already. Wọ́n ti late to presentation yẹn. Mo kàn ní kí n wá step down. Ṣé o mọ̀?
Ẹ barman.
Sir.
Ẹ fún mi ní cold beer mẹ́jọ.
Má bínú, wọ́n lè gbé súnmọ́ náà wá kẹ́. Èrò gbójú. Ẹ rà sà. Ẹ má bínú sá o. Ẹ pé mi ṣe mọ̀ yín for the first time ni. Ẹ àná wa dẹ̀ lẹ jẹ́. Ẹ ní pẹ́ di àná tèmi náà. Ẹ kí nìkan fún wa sà?
No, kọ́ fún nìkan tẹ̀ mú.
Ẹ ní ìyá wèrè tọmọtọmọ. Wàhálà bàbá mi ti máa mú àtọ 50 sí i lọ.
No wàhálà.
Irọ́ ni. Mama! Wàá ṣe owó kà.
Adétutù, báwo ni? Pẹ̀lẹ́. Ẹ Adétutù, ọ̀la láròpọ̀ máa wá. O fẹ́ wá rí ẹ̀gbọ́n ẹ̀? Ẹ ó wà nílé. Mo wà ókè, wọ́n kọ́.
Báwọn kankan kọ sí ìgbà Reflections on Buhari presidency.
Àti àwọn old hands àtàwọn new hands kankan ló kàn miss òun ni love. Tífẹ̀ bá wà lára tó kàn fẹ́ máa lídìí inú rẹ̀ bó ṣe ń rí. Ah, tútù. Ọ̀la.
Adétutù báwo?
Ọkọ ńkọ́? Ló ń ṣẹlẹ̀ wọlé arígbọ́. Tútù. Tútù. Ó dà pé o fẹ́ máa take me for granted. Torí o mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ìyẹn ò lọ́kọ ẹ́ dẹ̀ rí. Ó fẹ́ máa lo as bait láti máa gbowó lọ́wọ́ mi. Gbogbo eléyìí ò ṣe nǹkan tínú mi dùn sí. Kí n máa kó fún ẹ kó máa lọ kó fọ́kọ ẹ̀ ọ̀lẹ́ dàrún alákọ̀ọ́mọ́ iṣẹ́ olè ọ̀lẹ́yìn. Kí ni mo jẹ́ gbogbo ẹni sákẹ́? Kò ń ṣolè, kò ń ṣọ̀lẹ. Ṣó iṣẹ́ ni? Màá kó fún wa lọ kó fóun. Òun ti padà wá ń sìn. Ó tún sọ pé ó fẹ́ gbowó. Adá ìlókòwò náà àtọjú owó àtèrè ó ná sórí ọkọ yẹn ni. Adé máa bá ẹ sọ̀rọ̀ lọ, àmà ní kinní kan kinní kan. Ṣé o mọ̀ pé ọkàn ṣáà máa sú mi? Kò yẹ bẹ́ẹ̀. Ó tọ́ ni náà.
Kọ́lá, má sọ bẹ́ẹ̀. Kò lè sún ẹ̀. Àbúrò ẹ̀ náà ní bọ́lá fẹ́ tì sí.
Àwọn ìbò ti lọ́kọ̀. Yes. Orí mọ́ ẹ̀kọ́ tó lọ fẹ́ tẹ́lẹ̀ ni pé kò lè ṣiṣẹ́. Bọ́ọ̀lù lẹ́ni.
Ọmọ yìí náà ò dẹ̀ bad o. Àti kékeré ni mo ti máa admire ẹ̀. Ah, ọmọ ló dá báyìí. Àléébù ara èyí náà ni. Ẹ gbọ́, ṣèbí adélébọ̀ lòun náà. Kò kí ń ṣe ẹran ọ̀hún fún mi.
Nígbà tí ó ti jẹ́ pé abilékọ ni. Ẹ no, ẹ má ti lọ. Adétutù. Sórí nǹkan tí mo fẹ́ sọ ń sìn, o lè má like ẹ, but máa sọ fún ẹ. Láti kékeré ni mo ti like ẹ. Màá dẹ̀ fẹ́ kí èmi àti ẹ ká máa fẹ́ra wa. Yes. Ẹ máa gbọ́. Èmi náà mọ̀ pé o ti lọ́kọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ kọ́kọ́ ẹ máa ṣe fún ẹ tí ò ṣe. Tó yẹ pé brother ẹ ń fi ń ṣakọ. Torí gbogbo àwọn nǹkan yẹn fi sílẹ̀. Èmi á tọ́jú ẹ, màá tọ́jú ọkọ ẹ, màá ṣe àìmọye fún yín. Ẹ ọ̀dà ọ̀dà, ní sùúrù, ní sùúrù. Ẹ ìyẹn ò ní kí n má ṣe lè bẹ wá nǹkan. But whatever it is, ìwọ náà mọ̀ pé ah, ó yá ṣàgbà, má worry. Gbà. Gbà dání ná lọ́ máa ron tí mò ń bẹ ẹ sọ. Ìtọ́jú eléyìí lọ ni màá ṣe. Kékeré leléyìí. Nǹkan tó wà níbí nìyẹn.
Àwọn top music stars tó ń rìn lọ́wọ́ la máa pè o.
My dear, ó bá ní kí Rihanna kó wá síbẹ̀ ká fi Obama ṣe father of the day.
You know I can do anything to make the event grand. Ah, once in a lifetime experience ni, man.
Mi ò bá ẹ jiyàn, ó yẹ kó ti mọ̀ mí náà. Èmi ò like àwọn nǹkan afẹ́fẹ́ ẹyẹ yẹn. You know me.
Bàbá Ìjẹ̀bú, ò fẹ́ náwó àbí?
Dear, ìwọ náà mọ̀ pé marriage ló wà important. Wedding is just a thing of the day.
You know I'm a perfectionist and I won't want it to flop. Mo rò pé àwọn wedding planners tó ń pè yẹn wọ́n máa perform.
Sweetheart, fi ọkàn ara ẹ balẹ̀. Ṣó ti gbọ́? Everything is fine.
Okay then. Ó máa pè mí tó bá délé àbí?
Definitely, màá pè ẹ́ lálẹ́. Èmi kan ti ṣetán lọ́fíìsì kí n kọ̀ kúrò náà lóko. Okay, love you.
Love you too. Mwah. Bye.
Yeah. Okay. Yeah. Yeah. How far? Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, pàdé mi. Èmi kan ti ṣetán kí n kọ̀ débẹ̀ náà ló kú báyìí. Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré. Okay. And kí ló ti porúkọ ẹ náà?
Nífẹ̀ẹ́mi Adébánwò ni.
Okay. Adé kí ni?
Adébánwò.
Okay. Ṣé o mọ̀ pé ó da kán ròyìn yàn? Kíyàn dẹ̀ bẹ́ẹ̀ nìyẹn bẹ́ẹ̀.
Yeah.
Ẹ gbà kó lọ cash owó ẹ.
Thank you so much. Ẹ ṣeun gan sir.
You're welcome.
In fact, inú mi dùn gan lénìí yìí. Gbogbo eré tẹ́ bá mi ṣe lénìí, I am so happy. See, it's not really about the money. Owó yìí kò jẹ́ nǹkan kan sí mi. But gbogbo eré tẹ́ bá mi ṣe yẹn, ohun gangan ló múnú mi dùn. Torí olórí burúkú tó gbé wá sílé, kò mọ kankan ṣe. Àfi kó sùn gbalaja. He knows nothing. But with this, tí bá dúró fún oṣù 6, inú mi ṣe máa dùn. Because eré lè ṣe.
A jẹ́ pé ìwọ náà tún encourage mi nìyẹn. Ẹ má worry, màá send message across sí ẹ. Jẹ́ n tètè máa lọ.
Thank you so much.
Thank you, dear. Yeah.
Gbọ́ mi dáadáa o, tẹ́tí ẹ sílẹ̀ kó gbọ́ mi dáadáa. Ṣòro ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ò ní tún sọ o. Sórí o fẹ́ mi nítorí pé o like mi, mo dẹ̀ fẹ́ ẹ nítorí pé aláàánú mi ni ẹ́. O ti ràn mí lọ́wọ́ gan-an. Tí bá ní ìdòwò gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, o máa ń fún mi. You understand? Ìwọ náà dẹ̀ wá fẹ́ mi nítorí pé o ti lose hope pé nílé ayé tó wá yìí, ìwọ tó yẹ pé o kàn máa ń gbọ́rọ̀ ni o lè sọ, kò sọ́kùnrin tó máa fẹ́. O wá ní luck, Ọlọ́run wá ti fine boy bí èmi sí ẹ. O ti understand? Luck ló ní o. Náà wá sọ fún mi, kí ló mú ẹ lẹ́nu jẹ́ mẹ́ta ìtọ́ ẹ pé o dẹ̀ ń ṣakọ, òyìn lọ́ba, òyìn lọ́ba, wàá máa ṣakọ, máa fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ, wàá máa ti fẹ́ pò gbọ́ mi. Ṣé torí ó kékeré tí mo bèrè lọ́wọ́ ẹ? Ẹ́ ẹ́ máa sọ pé kí n cool down, mo ò cool down kankan, mo ti bínú. Kí ló ṣe máa ń ṣẹ̀gbọ́n yẹn gan-an? Ṣé báwọn èèyàn lọ máa ń ràn àná lọ́wọ́? Ordinary 400,000 tí mo ní pé kó fi ràn mí lọ́wọ́ kì í fi ṣe business kékeré, ó wá ń ṣakọ. Àwọn ẹgbẹ́ kan ló máa fún yàn ní 400,000 pé jọ bá mi fi sóúnjẹ ọ̀sán, ó wá ń ṣakọ nítorí 400 àsọdọ̀ àmàgàpá àwọ̀ táì. Èlò ló ní gan tó ń gapá kiri? Ah, ordinary 400,000, ordinary 400,000 tí mo ní kó bá mi. Odi iná mà ti ní liver o. Kí n lọ wáṣẹ́ àbí? Ọ̀lẹ ni mí, kémi náà lọ wáṣẹ́, kí n lọ wáṣẹ́ ṣe nǹkan tó ń tẹ́ láti sọ nìyẹn. Ẹ sọ fún mi, kí ni máa ń bẹ ṣe láàárọ̀, lọ́sàn-án, lóru nínú yàrá? Kí ló ń pè yẹn? Iṣẹ́ kọ́ nìyẹn? Àkòdè wọn ṣẹjú ẹ, kò ń ṣẹjú ẹ rárá, ẹjọ́ mi nìyà. Ṣó mo àmọ́lé bọ̀tà, àmọ́lé wọn ọmọ tó fún àìtẹ́ pé mo ò gbọ́dọ̀ rìn, ọmọ máa ń bẹ̀ mí ní pé jọ wá fẹ́ wà, wá fẹ́ wà. Kọ́ wá gbọ́ pé ẹni tí ò lè sọ̀rọ̀ lèmi gbé sílé, kò ń ṣẹjú ẹ, kò ń ṣẹjú ẹ. Ẹ listen, gbọ́ mi dáadáa, gbọ́ mi. 2 weeks, 2 weeks, ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì péré ni mo fún ẹ. Sórí tí ẹ̀gbọ́n ò bá lè fún ẹ ní 400,000 tí mo ní mo need for business, anywhere, anything tó bá wùn ẹ́ ni kò fi wá. Ṣó ń gbọ́ mi? Àmọ́ tí mo ò bá get owó yẹn. Táyọ̀, afa, ó ti wà ń bẹ̀.
Lọ́wọ́ kan ó ti wà ń bẹ̀. Ṣe bá ń gbọ́, ó lanú lẹ̀ bíi làlígà. Màámi yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bàbá, ẹ má bínú o, mo rí pé lọ́wọ́ yìí àwọn màámi ló ń jẹ fún yín jù, kò rẹ̀ nítorí yín bàjẹ́.
Ẹ Táyọ̀, ìwọ náà ti understand ẹ. O ti mọ ọgbọ́n ìsọfún ẹ tẹ́lẹ̀. Àwọn màámi yẹn gan-an wọ́n máa ń mèrè ṣe. Wọ́n fún mi stress.
Ah, bàbá ẹ gbójú, mo mọ reason tẹ̀fi like àwọn màámi, because ṣe rán àwọn màámi yẹn, marriage woman ni wọ́n, wọn ò lè gbóyún wá. Àmọ́ ṣe rán ọmọ sísìnsìn, ah, wọ́n lè lọ tóyún sí yín lọ́rùn.
O ti gbà á tán.
Ẹ bàbá, ẹ má tún bínú lẹ́ẹ̀kan sí i. Ah, ó yẹ kó ti yé yín. Ṣe rí iṣẹ́ àwọn màámi yẹn ló yí jù lọ́wọ́ yìí fún àwa, owó wọn láti gbé pẹ̀lú yàtọ̀ sọ́wọ́n sísì.
Táyọ̀. Ẹ̀rọ dáná bọ̀ tó mọ̀ pé máa ń yanjú ẹ̀ dáadáa.
Ẹ mọ̀ mọ̀, à mo yóò sí lọ́rùn ni o.
Jẹ́ nǹkan bẹ́ẹ̀ arrange.
Ṣé ẹ bá fún mi lẹ́ni tí màmá lọlé kí n kàn fi mi ìfẹ́ fẹsẹ̀ rìn lélẹ̀.
Ẹ ó ti yé mi náà. Ó ti yé mi, ó ti yé mi, jẹ́ nǹkan bẹ́ẹ̀ wá. Ọ̀dà.
Ẹ tún kà.
Ti mú bẹ́ẹ̀. A máa ríra.
Bàbá kò ní bàjẹ́, safe journey ẹ.
Bàbá o.
Kí lè tó wò mí tó yẹn?
Bá ní àtọ̀rọ̀ bàbá.
Báà ní àtọ̀rọ̀ ni wọ́. Ìwọ oṣọmọ báà ní àjàgbà, àwọn ohun ni wàá gbà yìí fún pé ó já sí bó ṣe ń lọ. Èmi náà dẹ̀rẹ̀ mi kí n jẹsẹ̀ ẹyẹ tí wọ́n tó ń jẹsẹ̀ ẹyẹ yẹn wọ́n máa ń náà gbà síbẹ̀.
Táìdì bàbá, mo ti wà ẹ́ ẹsẹ̀ sí.
Lọ́wọ́ tí mo wà ilé agbára Ọlọ́run mo tilẹ̀kùn mọ́ ẹ.
Bí ó dé bàbá, ẹ má tì mí mọ́lé.
O ò lè jáde.
Ó ga.
Hello, èyí ìwọ ló ọmọ mi mà ló ń pè mí, network burúkú. Ẹ ó ti ń gbọ́ mi.
Mummy.
Ọláwùnmí Àkànkẹ́, ọmọ ẹni bá pọ̀ lọ́ṣà ló lè ọba ní ó mọ̀ ọ́.
Mummy, ẹ máa jẹ́ kí n máa miss yín pẹ̀lú oríkì yín tó ti pọ̀ jù yìí o.
Wọ́n sọ pé mi gan mi sí ẹ, ayé ẹ yún mi gan sórí. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe ni bí ẹni pé kí n wọ balloon plane, kí n fò wá, kí n wá bẹ́ẹ̀, kí n tiẹ̀ fojú kí n fi gán ní ẹ̀ báyìí, bó ṣe rí lára mi báyìí nìyẹn.
Well, èmi náà ń plan láti wálé in 2 months' time.
Ẹ̀hẹ́n, o fẹ́ wálé? Ah, inú mi dùn sí i, ìyẹn dà wo wà délé láyà àti àlàáfíà.
Mo fẹ́ kẹ́ meet fiancé mi, ọkọ àfẹ́sọ́nà mi.
Ẹ̀hẹ́n, fiancé, ọkọ àfẹ́sọ́nà.
Ọlọ́run máa ṣe, mo dúpẹ́ o, mo dúpẹ́. Sorry, hello, ẹ̀hẹ́ ẹ sórí kó sọ fún pé mi gan fúnra mi mo fẹ́ rí, inú mi á sì dùn tí n bá rí.
Ó ti propose sí mi, so mo fẹ́ wálé fún wedding plans.
Ah, Olúwo ò ṣeun, Ọlọ́run á mọ́jọ́rò ní agbára Ọlọ́run, wàá délé láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Ẹ̀yin méjèèjì ẹ máa ṣe ọ̀rẹ́ ara yín kalẹ̀ ni.
Àmín.
Jọ ọkọ mi, ó mọ bí n ṣe máa ń sọ fún ẹ gbogbo ìgbà pé kó rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o, kó ṣe jẹ́jẹ́ o, ọkọ ẹni lọ́kọ ẹni o, òun ládé orí ẹ o, má ṣe gánrangànràn sí o, sọ̀rọ̀ mi yé ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣó ti gbọ́?
Ìpàdé wa bí oyin o.
Ní pápápá wa ni tèmi rò pé a ṣì máa tòkú ọ̀rọ̀ sọ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, tá a máa sọ̀rọ̀ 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 ìgbà tí n ti rí kọ̀lẹ̀ ó dáa, kó burú bẹ́ẹ̀ kú ṣe máa ń ṣe lọ́hùn nìyẹn, bóyá iṣẹ́ dẹ̀ ni èmi náà máa mọ, ó ti dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀.
Ga o, ẹ̀yin tẹ́ ń gbé kò yìí, ẹ̀ ń try. Wákàtí 5 ni mọ́tò wa lò láti Benin sÉkòó. Nígbà tí mọ́tò lọ wákàtí 5 láti Benin sÉkòó, tí mo wá dáàrin Èkó, tẹ́ pé wákàtí 3 ní takisí tó gbé mi lò kó tó di pé ó gbé mi débi. Ah, hey.
Mọ́mì, mo ti sọ fún yín pé kí n máa wá by air. Ẹ̀yin lè sọ pé ẹ máa ń bẹ̀rù.
Ọkọ̀ òfurufú? Ah, irọ́. The last time tí mo wọkọ̀ òfurufú, sọ̀rí ńgbà tó lọ sókè fi Báyọ̀ lọ́dún ní hypertension má pa mí. Ah, ṣé ní gbogbo inú mi pọ̀pọ̀ fúrúburú bá ṣe lè bẹ̀rẹ̀ sí ní gbé mi. Nígbà tó jàjà wálẹ̀ báyìí mo sọpẹ́ ní ọkọ̀ òfurufú èmi kọ́.
Ẹ wò, màámi, for most first timer, bó ṣe máa ń rí nìyẹn. Àmọ́ with time, ẹ máa wà used to it.
Ah, ẹ ṣé, mi ò wọ̀.
So tí àwọn ọmọ yín wá sọ fún yín pé ìlú òyìnbó ti yá, ẹ máa ní ẹ̀ lọ nìyẹn o.
Ah, ẹ wo, ẹ̀yà máa gbé lóyìnbó yín, ibi orí dání sí là ń gbé, jẹ́ kémi máa gbé bí. Má pa mí lá.
Ẹ yọ̀lẹ̀.
Ah, ó kárí ọkọ mi. Òfurufú ó bá lókè fi báyìí, á dàbí pàtàkì díẹ̀ di òpin ayé ti dé ni, nítorí pé bẹ́ẹ̀ bá jábọ́ bá o parí síbẹ̀ níbi kọ́ mi òfurufú mọ́.
Ó dà mo bọ́yẹ kí báyìí wo nǹkan tí mo ṣe.
Àmàlà ni ó bá mi rò, àmàlà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ jẹ́ fún mi ní card.
Network o.
Zain 500, MTN 750.
MTN 750, Zain 500, àbí?
Ó yẹ gbà.
So even the little one tí mo ṣe, tí bá dúró for 6 months, mi ṣì máa inú mi ṣì máa dùn, mi ṣì máa enjoy ara mi.
6 months.
Ah, yes.
Ó encourage me gan nìyẹn.
Ah, in fact, iṣẹ́ lè ṣe.
Má worry, má ní kó contact her again.
All right.
It's all right, girl.
Thank you so much. All right.
Give it to me. 6 months. I am okay. Oh, oh, oh. Oh, oh, oh. I'm a Yoruba ni mi o swagger. Oh, I'm a Naija ni mi o swagger. 6 months. I am okay. I love you. I did this. Oh, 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 my baby. I love you. I'm a 6 months. I am okay. 6 months. I am fine. Oh, I'm a
Ah ah, màmá ẹ fún mi lówó kẹ́niyẹn. Ah, Swagger tó yẹ pé ó kàn máa ń kọrin, ó máa ń jó láì rí lù ni. Òun lèèyàn kan ń sá fún. Anyway, èmi ti jẹ́ lọ́kùn owó nìyẹn o. Ó ṣe Swagger. Ah.
Màámi, mò ń gbádùn yín o.
Tèmítáyọ̀, dákun ṣàánú mi. Kò síbi tí mi tí ìwówó exam tọmọ mi fẹ́ ṣe dé o. Junior WAEC exam tán fẹ́ ṣe yìí, kò síbi tí mi tí ìwówó ẹ̀ dé. Mi ò mà rẹ́ni yá mi, ò dẹ̀ ṣàánú mi, ó kàn ń wò mí báyìí ni.
Dùnà nígbà tẹ́ ẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí mi, kí ni tèmi? Àti wípé bàbá yọ̀ ńkọ́?
Ẹ́, bàbá Ayọ̀, bàbá Ayọ̀ ló pe ló fi dá lálẹ́ báyìí. Ẹni tó ti máa jí jáde láfẹ̀mọ́jú, tó bá máa fi dé padà lálẹ́ báyìí, ó ti yó, ìṣe ló máa yó bí ẹ̀rù báyìí.
Ó dẹ̀ ń wọlé báyìí, ó ti tún jí jáde láàárọ̀ ọjọ́ kejì. Ṣé yẹn ni màá sọ pé kò bá mi dá sí ọmọ?
Ara nǹkan tí mo sọ fún yín ló délẹ̀ yìí nípa ọ̀rọ̀ bàbá yọ yín yẹn. Mo ní má pàdé wọn ń gbòòrò bó ṣe máa ń lu láì fún ọ̀dà rárá. Ah, sorry to say o. Ah, bàbá yọ wẹ́ẹ́ má pè wọ́n bàbá yọ rárá, bàbá àbànújẹ́ gbáà ni. Ẹ̀yin búlẹ̀ ti pàdé wọn. Ah, mo dẹ̀ pé wọn máa mi wọ́n máa sọ fún yín gbàtẹ́ kọ́kọ́ fẹ́ fẹ́ wọn pé kẹ́ lọ yẹ àkọsẹ̀já yín wò kẹ́ tó fẹ́ bàbá yọ, bàbá rádaràda. Ẹ wo, ẹ wo, èmi náà tẹ̀ wá ara wọ̀ ẹ̀bẹ̀ sí i látàtà àràgó lèmi náà. Mi ìwà pàdé bí máa fún yín lówó. Tí bá sọ fún fẹ́ fún yín lówó, ah, mo fẹnu yẹran sáwò fún yín ni o, kò sí nǹkan kan. Àmọ́ nǹkan kan wà tí màá já yín sí. Ẹ máa já yín sí àwọn nǹkan kan, àwọn runs kan máa já yín sí. Tí bá ti wá já yín sí tán máa mì. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ yín o. Tó bá ti wá dowó torí tọ́ lọ́hùn, torí tọ́ lọ́hùn, ẹ má gbàgbé mi rárá àti rárá. Torí mọ̀ pé ọ̀nà tí n fẹ́ mú yín tọ̀ yín sí ó máa já sówó. Tó bá ti wá já sówó yẹn, ṣe rí gbogbo rádaràda tá à ń ṣe nílé bíbá pé tójò bá ti rọ omi wọlé, kò ní sí yẹn mọ́. Ẹ máa lọ gba apartment tó bá wà òkè.
Ah ah, Tèmítáyọ̀, ìkànnì ẹ o. Láti yejọ́ yìí, orí nǹkan tó lè já mi sí tó máa dowó fún mi, ó já mi sí kábàlẹ̀ kúrò nínú ilé yìí, kó dá o, ìkà ló ṣe fún mi.
Kòkò fẹ́ kẹ́ ṣe fún mi lọ́wọ́ yìí. Mo sọ fún yín, tèmi náà bá ti ń wo inú ilé ńgbà mí mi, ẹ bá yẹ kí n gbọ́ tán yín jẹ. Wàláì mo la yín gan, mo kó yín jẹ. Ẹlẹ́dàá ń gbọ́, kò kàn sínú àyànmọ́ mi pé ẹni tó bá ti kọlà báyìí kí n máa bá ṣe, torí kò sí ohun tá a mú wá, kò sí ohun tá a máa mú lọ. Màámi, ẹ má bá wọn dáṣà yẹn o. Ẹ̀yin ò múlà wá, ẹ máa múlà lọ́sọ̀rùn. Bọ̀ṣẹ́rẹ́ yìí gégé mù ni ó ga síbẹ̀ gan, ìyẹn gangan ni mò ń kó jẹ. Ẹ wá bọ́ sọ́jà ǹsìn, ẹ lọ raṣọ tọ́wọ̀n màsìkò tó ń wọ̀ ǹsìn, ẹ pákéjì ara yín, ẹ wọ jeans trouser tó yí, àwọn tó máa ń jẹ́ half half pint yẹn tí di máa shoot out, ẹ wá mú tiwájú, ẹ kó dáadáa, ẹ kó bó bá ṣe wù yín. Ọlọ́run má ṣe yín jàbùlánì. Ṣé wọn tí wọn jàbùlánì? Nǹkan tí ò dá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wá mi kókó.
Ẹ ṣe lára àwọn bàbá láàánú mi. Màá gbé yín lọ bá wọn, àbá yín wáṣẹ iṣẹ́ gidi.
Wọ́n á fún mi iṣẹ́.
Iṣẹ́ bíi bẹ́ẹ̀ kọ́ o, wọ́n á jí yín dáadáa, wọ́n á kásẹ̀ yín rọ̀sọ̀tún sósì, abẹ́gbọ́n máa sùn kété tó máa dẹ́sẹ̀ mú báyìí tí náà máa dì mú báyìí ni. Ó lè ló bọmọ jẹ́.
Èmi Tèmítáyọ̀, èmi Maria ọmọ Olúyẹra, ó dòdì, èmi kọ́ ọkùnrin mi ò lè gorí mi.
Kí ọkùnrin mi kó má gun orí tẹ̀yìn, táwọn bá gorí ẹ̀ bí òun ṣẹ̀yìn ṣé dáadáa bí ọ̀bẹ ọlọ́kàtà ẹ̀ ń bá kiri, ẹ̀rọ school fees ọmọ yín san ìyẹn lẹ́ ń bá kiri. Ẹ wò, ẹ má jẹ́ ntàn yín máa mi, tí ẹ bá ti ṣe tán, wọn mọ̀ fọ̀rọ̀ yín dégò ni o, tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ ránṣẹ́ pè mí. Ṣé ti gbọ́? Ọkùnrin mi ẹ jẹ́ kó máa jìn lọ́tún, máa mú ọwọ́ yìí máa ka yín rìn. Tẹ́ bá yẹ kó tó fẹ́ wọlé bọ̀rọ̀, wọ́n á mú pílò bíi méjì, á dọ̀bù ẹ̀, wọ́n á fi ru wàárù báyìí. Ẹ máa palẹ̀ mọ́ owó. Ẹ ó dòdì ó dòdì irú òdì olórí burúkú lẹ́ bá kiri. Tó bá yá yín olóṣì ara yín àbá yín sọ àwọn kéyìn lẹ́yìn dòdò yìí ọ̀ṣọ́ ọ̀rọ̀ gómi kiri rí àfọ̀ṣọ̀rọ̀ àfọ̀ṣọ̀rọ̀ tó máa bá kiri.
Kọ́láwọlé, bàbá mi, ṣẹlẹ̀ tó tẹ̀ wọlé àtẹlẹ sálàáfíà ni.
Àlàáfíà.
Ó kú tọ́jú mi, ṣiṣẹ́ lọ.
Ẹ dúpẹ́ fọlọ́.
Olùwà ṣe.
Hello.
Báwo ni iṣẹ́?
Pẹ̀lẹ́, ẹ dúpẹ́ fọlọ́.
O dẹ̀ kú tọ́jú ìyàwó ẹ̀.
Ah, ẹ̀yin gan lẹ kú tọ́jú.
Ẹ kú iṣẹ́ náà.
Ṣọmọ ti tọ́jú yín.
Ah, òpó mo ti jẹun, kódà mo sùn, kò pẹ́ tí mo jí sílẹ̀ mi náà wá jókòó.
Dáadáa ń gbà ẹ. Ẹ jẹ́ kí n sáré change aṣọ.
Ok. Kọ́láwọlé.
Ẹ ṣé tí ń lọ nìyẹn, madam?
Mo ti fẹ́ máa lọ, kí ló tún kù?
Kò sí. Ẹ gbà, 20,000 ló wà ń bẹ̀. Ẹ Táyọ̀ máa fún yín ní 50,000.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní tán bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà mọ́.
Mo dúpẹ́ o. Ojú ò ní tì yín o.
Ẹ̀yin gan lẹ àmì o, àmì o, ẹ̀yin lẹ ṣe jù.
Ẹ ní kábàámọ̀ o. Ó dàbọ̀.
Ọmọ ìyapa lọ́wọ́ mi, ibi tí mo rìn dé, mo rìn dé east tí wàá gbọ́ kí mo gbé màmá ẹ̀ wá sí gbòòrò, èmi ni o.
O fẹ́ revenge torí mo ti gbé ìyá ẹ̀ fihàn rí àbí?
Mo ti bínú àbí?
Ó ń sọ̀rọ̀ bínú tó tọ́ ni.
O ti bínú.
Part nine ìyá mi, come here.
Tèmítáyọ̀, báwo ni?
Màámi, kòkòrò gbé nǹkan mi ṣàràwúyẹ.
Ọ̀rọ̀ eré kọ́ leléyìí o. Ó ṣáà mọ̀ pé torí ọmọ mi ni mo ṣe ṣe nǹkan tí mo wá ṣe.
Ẹ wo, mo mọ̀ pé torí ọmọ yín ni. Ẹ̀ṣẹ̀ rí òbí tó bá jìyà torí ọmọ, irú wọn ló máa ń jọrọ̀ lọ́jọ́ iwájú. Torí màámi jẹ́ kó yé mi wípé nígbà tí mo wà ń kékeré, àwọn pògì fún mi, ìyẹn ẹ̀kọ́. Mo wá promise wọn pé tí bá ti dàgbà, tí bá ti wà òkè, èmi náà ṣe kí ni, màá po tíì mu fún wọn. Kò ń ṣe bí tí olókùn o, bíi bọ́ǹfì tàbí mílò. Lágbára Ọlọ́run, ọmọ àpótí fẹ́yìn náà mu.
Àmì mo fara mọ́, ṣùgbọ́n wọ́n níwọ̀ ló máa ṣẹ́tù mi.
Ẹ mo mọ̀ pé èmi náà ni ìdájọ́ yín ọwọ́ mi ló wà. Ara alẹ́ ni ló ń ṣe ni. Filẹ̀ màmá nìyẹn. Mi lè jèrè yín Ọlọ́run. Kí ló dé? Ẹ ṣe wá tẹ́wọ́ báyìí tí fẹ́ lóògùn ní mo lò ẹ̀. Ọwọ́ yín yẹn ya jù. Ṣé wọn kankan? Owó yín rè lọ́wọ́ mi. 50,000 lówó yín. Èyí tó jẹ́ tọ̀ tèmi 5,000 mo ti yọ.
Ah ah! Ah ah! Tèmítáyọ̀, ó ṣe tún lọ yọ 5,000 nínú owó yìí. Ó dẹ̀ mọ nǹkan tó bá dé o. Ó mọ̀ pé school fees ọmọ mi mo fẹ́ fi sun.
Ẹ̀yà, ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣẹ̀rí business yẹn ní o, I understand. Ṣẹ̀rí 5,000 tí pàdé mi yọ yẹn, òun la máa ń pè ní consultation fee. I understand. Ẹ má jẹ́ n purọ́ fún yín, orí yín wà ń bẹ̀ gan. Ẹ lè máa wo pé bóyá ẹ ti old. No. Tó bá wọn ìkẹ́ ti bí 12, ẹ yìí sharp bàjẹ́bàjẹ́. Mo rí pé ó dà pé shock absorber yín ó yìí sharp gan. Ṣẹ́wárì iṣẹ́ tàwa lélẹ̀, ẹ ti understand. Anytime èmi ń welcome yín ni o sí business wa yìí. Anytime tẹ bá need anyone, ẹ má jí sọ̀rọ̀, ẹ má jẹ́ kó tì yín lójú. Bó jẹ́ senator, bó jẹ́ governor, bó jẹ́ local government chairman, bó jẹ́ ọ̀gá anything, ẹ ṣáà sọ fún wa, wàá provide ẹ̀ fún yín, ó ti yọ yín.
Àti wípé tájí ò bá tẹ̀ dín bí ajé àdínbò mi fún yín. Ṣé mọ kankan? Ah, irọ́ ni. Iṣẹ́ yín ò tí ì pé rárá màámi ká tó bá yín wáṣẹ́. Ẹ ló wẹ́wẹ́.
Ẹ máa try kẹ́ ló wẹ́wẹ́ o, wẹ́wẹ́ máa ń jáwó gan, Ọlọ́run.
Tẹ bá gbọ̀n dìbà, ẹ gbowó, màá rí yín lé.
Ó ṣe.
Màmá pápọ̀ ni.
Ilẹ̀
Yéé! Kí lélẹ̀? Lájọ tí mo ti ń bá màmá ìgbélé mi ọ̀pọ̀ nídìí tó yẹ.
ọmọ ìyá yìí ní email o.
Ọkọ mi, o ti ṣe tán?
Bẹ́ẹ̀ mà.
Ṣé gbogbo nǹkan tó yẹ kó ṣe ló ti ṣe tán pátápátá?
Mo ti parí gbogbo ẹ̀ mà.
Ó ṣeun ọkọ mi. Èmi náà ti múra ẹ lẹ̀. Wo, gba owó yìí dání. Dákun ọkọ mi, má jẹ́ kówó yìí sọnù o. Owó ojú eégún ni, dákun ọkọ mi o. Tó o bá dẹ̀ ti ń dé iléèwé yín gẹ́rẹ́ báyìí, òun ni kó lọ kó fún Mr. Akíndélé. Kò ní mo dúpẹ́ lọ́wọ́ wọn gan o, pé wọ́n ṣe o, àwọn náà á jèrè ọmọ o, pa ní mọ sàárè ọmọ o. Ṣò ti gbọ́ ọkọ mi? Pẹ̀lẹ́ ọkọ mi. Ó dàbọ̀ o. Dákun ọkọ mi. Màá kúkú jèrè yín. Kò sì ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Bọ̀dé mi ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kùn, ó kàn fún mi mọtí, ó fún mi fa sìgá bíi Ṣàngó. Ọmọ tí n bá sọ tó ṣẹlẹ̀ fún ẹ, wàhálà ò ní lè mu sìgá yẹn tán o. Wàhálà ti wà o. Wàhálà tó bá lè ṣẹlẹ̀ sí mi, ó ti dé bẹ́ẹ̀. Kò yú believe pé woman tó ń gbélé mi yẹn tá a gbé fún Mr. Káyọ̀dé. Ha! Ajé o. Tí n bá sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, ara jẹ́ ata ẹ. Tí ò bá tẹ̀ náà jẹ́ lára tẹ́lẹ̀, ara jẹ́ ata ẹ báyìí. Màmá yẹn ti ya wèrè o. Kí ló ya wèrè tán báyìí? Ọmọ ẹ̀ tún ní accident.
Irọ́ ni o.
Ẹlẹ́dàá ń gbọ́, ṣé mo mú funfun ẹ rí ni? Ha! Kí n má purọ́ tán ẹ̀ jẹ, Mr. Káyọ̀dé yẹn, ara ń fún mi sí o. Ara ń fún mi sí. Ó ṣe wá jẹ́ pé gbogbo ọmọ tá a bá ti gbé fún báyìí nìkan máa ṣẹlẹ̀ sí.
Òde o.
Ó dé pẹ̀lú kọ́tọ̀kọ́tọ̀, ara ń fẹ́ fún Mr. Káyọ̀dé, ìwọ jẹ́ babaláwo ni, àbò máa ń dífá. Kí ló ń try láti sọ? Èèyàn méjì kú àbí èèyàn mẹ́ta kú, and so what? Ah ah, wá jọ nítorí Ọlọ́run, má sọ aláàánú wa, má sọ lórúkọ burúkú o. Ṣé wọ́n mọ̀ pé ó ní nǹkan tí àwọn òyìnbó ń pè ní coincidence ni? Ìpé àwọn èèyàn tá ti introduce Mr. Káyọ̀dé kú, kò mí pé òun ló pa ọ́n now. It's just coincidence.
Aya tèmi já omi ní púrọ́ fún ẹ o. Ìkíní ti ṣẹlẹ̀, kejì ti ṣẹlẹ̀, ṣé ìgbà tàbílẹ̀ kẹta bá ṣẹlẹ̀ ni?
Táyọ̀, Táyọ̀, sog ara ẹ o. Ẹnu tó bá ti jẹ́ dòdò kò ń sòdodo o. Bójú lọ́rọ̀ yìí, má sọ nǹkan kan mọ́, ó yá mọ̀ tiẹ̀.
Torí pé owó máa yí gbé pẹ́ẹ́lí ló fi ń rò báyìí. Mímí náà ò fẹ́ lose owó tí mò ń gbà. Ó wá ní kí n mọ tí ń sè. Tí wà láì tí wà láì tà láì wà láì tà láì tí má gbọ́ tí ì sẹ́nu kò lè lọ lẹ́nu mi. Tó bá dàbí ro jẹ́ kí n mú lójú ẹ̀.
Ẹ wọn tó máa ṣẹlẹ̀, mi ò ní pẹ́, mo kàn fẹ́ sáré rí client kan ni. Ebi ń pa mí o, ebi ń pa mí gan.
Ok, kí ló fẹ́ jẹ?
Ṣé funfun fún mi pẹ̀lú ọbẹ̀ tó máa ń sè sí yẹn.
Tí bá ń dẹ yìí ti ń pọ̀ jù o.
Ìwọ náà ló fi bà mí jẹ́.
Say that, kò sí problem, máa ṣe fún ẹ. Àmọ́ oúnjẹ méjì ni màá ṣe. Màá ṣe kan sórí dining table, àwa lọ jẹ kejì ní yàrá. Yeah, kò sí problem, àmọ́ má pẹ́ dé o.
Seriously, mi ní pẹ́, mi ní pẹ́. Dear, dear, ó dà kí mo ní call ní other line. Drop. Màá pè padà ṣùgbọ́n. All right, darling. Okay. Yeah, hello. Who is this? Who? Who? Linda. Oh. Joe. Hold on, hold on. Jẹ́ wá bí kan pass jọ.
Ọkọ Linda tó sá lọ.
Ṣé mi mo sálọ ni àbí ọ̀ ló sálọ? Wọ́n lè travel láì notify me now. Ìgbà wo ló dé?
Wo flight àárọ̀ yìí ni mo bá dé o.
Ah, ẹ̀yẹn dá ń gbà yẹn. Ó máa ṣe fine gan sí yẹn.
Gbogbo bí mo ṣe wà lọ́hùn yẹn, you have always been on my mind.
Má zigi mi, gbàgbé yẹn, gbàgbé yẹn. Kò tí wọ́n máa mú mi mọ́ra àbí? Ok. Níbo ló dé sí? So màá lè check in the next one hour. But mi ní pẹ́ o.
Same hotel tá a máa ń lò yẹn náà ni mo dé sí. Room 7 ni mo wà.
No problem. I'll see you soon.
My super caller. Dúnà, níbo ló ti ń rí gbogbo àwọn energy tó ń lò yìí?
Linda. Ṣé question yẹn? Ọlọ́run ló yé. Serious. Ṣorí tí n bá ti dé orí pápá báyìí, lágbára ẹ̀ máa ń dọ̀bọ̀. But ordinary tó bá rí mi ń ta tí mo kàn jókòó ọmọ pé eléyìí kò lápọn, kò lágbájá, kò lákìtìyàn. But tí n bá dé arena pẹ́rẹ́ tí mo mount stage, agbára ẹ̀ máa dọ́bù ni, kòkò dé nìyẹn.
Ṣórí, ìkòkò ẹ ti mú ẹran mi báyìí. O ní láti san gbogbo egungun mi láti ìsìn títí dàárọ̀ ọ̀la ni.
Linda, àwọn làbá wò. Mo sọ fún ẹ náà, mo ní mi ò ní pẹ́. Ìdí ni wípé mo ní millions of things láti ṣe. Mo lè ṣe máa lọ síbi iṣẹ́ ọ̀la.
Ọlá mi, ṣé o mọ̀ pé ìyàwó lè ti ń lò ẹ́ láti jọ ọjọ́ yẹn náà? Ṣé alẹ́ yìí just one night ni mo béèrè lọ́wọ́ ẹ̀ ló wá ń ṣe báyìí? Ṣé o mọ̀ pé mo miss ẹ ni?
Share drink pẹ̀lú yàn. Thank you. Kọ́lá, mo ṣàmọ̀ pé èmi náà kì í ṣe èèyàn burúkú. Ọlá ìfẹ́ tí mo ní sí ẹ ni. Ìwọ fún ara ẹ dẹ́ mọ̀ pé mo love ẹ gidi gan.
Okay. Mo mọ̀ pé mi sọ pé èèyàn burúkú ni. You understand?
Sorry.
Hello, hello, manager. Chief Káyọ̀dé ló ń sọ̀rọ̀. Jọ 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 yọjú sí mi sínsìnsìn. Jọ jọ yọjú. Ok. Warapa lélẹ́yìí. Ah! Táyọ̀.
Ọmọkùnrin máa ń tọ́ mi sùúrù. Malẹ̀, ṣé mọ̀ pé àtẹ̀kọ́ ni mo ti ń pe fóònù ẹ̀ tí kò lọ? Ṣé gbogbo fóònù ẹ̀ mẹ́ẹ̀ta ló wá pa ni?
Wo ọkọ mi, ibi tọ́rọ̀ gbédé dúró yìí, sùúrù la máa ṣe o. Ó ń láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù ní o. Ẹni tá àti rí èèyàn lè máa bínú sí i. Àníkọ́lé Elédùmarè kó wá aṣọ níláyọ̀ àtàlàáfíà ń tó ṣe pàtàkì nìyẹn. Ìwọ Ọlọ́run máa ṣàánú mi. Kọ́láwọlé òde rìn báyìí o. Ìwọ Ọlọ́run abámiṣọ́mọ ìdí láyọ̀ àtàlàáfíà, má jẹ́ kí nǹkan kan ṣe.
Ọlọ́run aṣọ òde láyà tàlàfíà. Malẹ̀, jẹ́jẹ́ mi ni mo jókòó mi tó pè mí tó ní kí n ṣe oúnjẹ fún un. Oúnjẹ náà ni mo ti ṣe látẹ̀kùn yẹn. Kò ní pẹ́ tutù. Mo jẹ́rìí pé tí wàá máa fi dé, a ní a lot of explanation láti sọ fún mi.
Ọkọ mi, sùúrù ló máa ṣe. Ṣebí tó ń jẹ ló tiẹ̀ ń sọ kékeré nìyẹn. Tó bá dé àgbèjẹ sínú microwave, oúnjẹ agbóná padà. Ṣó wá rí nǹkan kan ní wo rántí lọ́rọ̀ lu yín yìí? Go slow lu yín yìí, ó máa ròyìn mọ́. Go slow lu yín tó yẹ pé ẹrẹ bẹ́ẹ̀ tẹ́ ni, ó ròyìn mọ́ gbogbo tó wà nílẹ̀ yìí o. Káwá tún mú ti go slow kú o. Mọ́tò àbíkú tó tó láyé yìí mi ti rí. Wọ́n dà mọ́tò tó yàrá lélẹ̀ lẹ́nu wẹ́rẹ́ jọ́ kejì, ó lè ní wàhálà. Àdúrà tá a máa gbà ní pé k'Ọlọ́run ṣọdé láyọ̀ àtàlàáfíà, ìyẹn ló ṣe pàtàkì ju ọkọ mi ákúndé láyọ̀ àtàlàáfíà. Ṣe tún wá rí òun lọ pọ̀ ní try nọ́mbà, ó lè jẹ́ pé kò pago, no network ló wọ́n máa sọ. Èmi ò mọ òyìnbó òṣì tán máa sọ no network. Ẹ̀ tí ẹ tẹ́ ẹ̀ wá gbó wájú báyìí, no network ni.
Malẹ̀, eléyìí ò ń ṣe no network, ó pago ẹ̀ ni.
No network náà ni.
Ẹ pẹ̀lẹ́ madam. Báwo ni body yín? Ẹ ti wà okay? No problem.
Ẹ manager, ó ṣe gan. Ṣùgbọ́n jọ̀wọ́ á jẹ́ kí ó rest dáadáa kó tó di pé ó lọ. Ṣó ti gbọ́? Ẹ jẹ́ kí n. Ah. Ok. Jọ.
Ẹ ṣe gan.
Jọ. My dear. Jọ. Rest dáadáa ṣùgbọ́n kó tó lọ.
Madam, Rí yín tẹ́ bá ti ṣe tán.
Màá wà ta.
Oga, me an kai? Kí ló dé mana? Eh? Àrífín. Òjò tó rí tí ó dáa ló kẹ́rùn lépò mọ́kùnrin. Torí pé ó ti lówó ń sin èmi àgbàlagbà mójú lọ ní ọjọ́ orí at least 70 years. Ó tún ṣàkóso mi. No problem. But kò mọ̀ pé èmi ní ẹ̀gbọ́n Dangote. Yes, ó kàn jẹ́ pé wọ́n ní ó di ìgbà tí èmi bá pé 100 years kí n tó lówó. Torí ẹ̀ náà fi sọ mí ní Mákànjú ọ̀la àti Òṣìyẹmí. No problem. Àwa náà ti ṣe gbogbo ẹ̀rí, ọmọ kékeré ló ń dà láàmú. Àgbà wa búra bí wèrè ò bá ṣe ẹ̀rí.
Ọkọ mi, sùúrù ló máa ṣe. Kò ní sí wàhálà lágbára Ọlọ́run, mo mọ̀ bẹ́ẹ̀, kò ní sí wàhálà.
Màlẹ̀, ọ̀rọ̀ yìí ti yé mi.
Bí ibo?
Mo ti mọ ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ ọkọ mi, Uncle Káyọ̀dé ni.
Wà nídìí ọ̀rọ̀ wo? Kí ló mì?
Mo pe aago Uncle Káyọ̀dé nísìn. Wọ́n ignore call yẹn bí páwọn rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ mọ́ ni. Ó ti pẹ́ tán ti máa ń fún ọkọ mi lóbìnrin. Tí máa ń pretend bíi pé mi ò bínú. Àmọ́ màá jẹ́ kó yé wọn léni pé wọ́n ti ń fi ọkọ mi dáná tipẹ́. Nǹkan tí màá ṣe fún wọn léni, màá jẹ́ ó yé léni pé ọmọ Ẹdó ni mí.
Ọkọ mi wá ń bí. Wá ẹ wo. Àbí kí ni gbogbo orun ọ̀dọ̀ọ̀dọ̀ yìí báyìí wọ̀ lọ́hùn?
Tí ń gbọ́n yín báyìí. No network tí mo wà dáa, ibi tí mo gbórí lé ní ò dáa.
Báwo ló ṣe máa send irú wọn bẹ́ẹ̀ sí mi? Wàràpá wà lára ọmọ yẹn náà.
Ó ní wárápá. Ẹ kí ló tẹ wá ń jágbe mímì? Báwo mo ṣe fẹ́ mọ̀ pé ẹ tí mo gbé fún yín, màmá tí mo gbé fún yín ní wárápá, báwo mo ṣe fẹ́ mọ̀?
Ó dá, ó dá, ní sùúrù Táyọ̀, ṣó ń gbọ́ mi? Ọwọ́ tí mo wà báyìí sí yìí kò lè yé ẹ. Jọ, mo bẹ̀ ẹ́, mo fi everything bẹ̀ ẹ́. Ẹni jọmọ alẹ́ yìí báyìí, tá ló lè control fún mi within now and the next 30 minutes?
Kí n bá yín wá ẹlòmíì láàrin 30 minutes. Ah, ẹ má jẹ́ kí n tàn yín, kò lè possible. Reason ni wípé ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ṣẹ̀dá ọ̀ màmí tí mo ń gbé fún yín, ìyàwó lé ní wọ́n. Ẹlòmíì ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, kó tó package àwọn ọmọ wọn kọ́ mi, kó tó ṣe tó fẹ́ ṣe, kò lè possible o. Mi lè sọ wọ́n tẹ́ bá fún mi bí 6 hours, ẹ rí màmí kan tí màá tẹ̀ wá wá títí mi rí màmá tí màá gbé fún yín, mo lè sáré lọ sábẹ́ ìkúta kí mo gbé màmí wá. Kí lẹ wí? Àní ẹ má jágbe mọ́ mi mọ́ jàre, ìwọ ní tẹ̀tẹ̀ ń jágbe mọ́ mi. Kí ni ẹ tẹ̀rẹ̀ bọ̀tì dẹ́gbàá tẹ̀ máa kọ́ ti o. Ẹ kó lórí fóònù mi jàre.
Táyọ̀. Hello? Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah. Ah. Iná wa gbọ́dọ̀ dilẹ̀ lẹ́yìn àsunṣu jẹ́ báyìí o. Adániwáyé, lànà síbi tọ́nà ò sí. Ibo ni mo ti fẹ́ rí obìnrin adélébọ̀ báyìí? Bí bẹ́ẹ̀ kọ́, àtúbọ̀tán ẹ̀ ò ní dáa o.
Nkiri female ó ń bèrè yín.
Ta ni?
Bòròró òkun àyẹ̀wò ní bòròró ni. Ó sọ pé òun ìyàwó láyà.
Ọ, kí ló wá ń da yìí? Jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé.
Obìnrin ni o.
Jẹ́ kó wọlé, my friend.
Ẹ kálẹ́.
Ṣé kò sí?
Mo ti ń pe fóònù láti ẹ̀kan, ó ń ring ẹ̀ gbé.
Ẹ kò sí fóònù lọ́wọ́ mi ni. Ok, kí ló ṣẹlẹ̀?
Nọ́mbà ọkọ mi ni mò ń pè láti ẹ̀kan, mi ò get ẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta ló wà switched off, so I've been very scared. Mo ṣe ní kí n wá check in bí báyìí. Are you okay?
Me ke faruwa saboda Allah? An kwaruwa, an kwaruwa. Wannan ìyàwó lóyà ni. Yìí. Ojú ló mú tó lóyún. Ìlú ní ilé ní akwati an joko dèdí. Burum kwabo mi o. Èló tó fẹ́ bá ẹlẹ́rù wọn? Èló tó fẹ́ bá ẹlẹ́rù? 35 years ó ti sá kúrò nílé ní Sọ́kọ́tọ́. Sista, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi ṣílẹ̀kùn.
Àwọn òkè tí ò wá nídìí obìnrin kò ń jẹ́ ṣọmọlú. Kí ló ṣe ó ń sunkún mọ́nà?
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣílẹ̀kùn.
Àbí ó ti kó lábúrò ẹ̀ ni?
Linda, Linda, ó ṣe ilé ìtàn àbí? Nítorí ìgbádùn tiẹ̀, ó bà ayé tèmi jẹ́. Kọ́sìmì sọ pé ó ti bàjẹ́, ó ti bàjẹ́ tó ń sàbí. No problem, no problem. O tún switch off fún mi. O switch off. O ò tiẹ̀ kí àbí ọmọ lè ní emergency call láti ilé àbíṣẹ́. Ok, kò sí wàhálà, ìwọ pa fóònù tèmi àbí? Má worry.
Kọ́lá, má bínú sí mi. Mi ò kí ń ṣèkà. Ìfẹ́ tí mo ní sí ẹ ni. Mo wà selfish, yes, but mo ní ìfẹ́ ló fà á. Moreover, ṣé mi ò fine tó lọ́mọ obìnrin ni? Àbí ìyàwó ilé ẹ fine jù mí lọ?
Kí ló wí?
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Látànà ó dẹ̀ tiẹ̀ wá tilẹ̀kùn mọ́rẹ́ sínú ilé, o ò jáde látànà títí di táìmù ìbí aago 12. Kí ló dé?
Kò sí nǹkan kan, màmí, ó kọ̀ rẹ̀ mí ni.
Ah, Ọlọ́run jẹ́ ó rẹ̀ o. Ah, mo ṣáà ń wò mo ní látànà tó ti wọlé, o ò tiẹ̀ yọjú sí pálọ̀, o ò ṣe nǹkan kan mọ́. Ah, Ọlọ́run á jẹ́ kárí láburú, mo ṣe ní kí n wá kanlẹ̀kùn.
Wà ókè ma.
Báwo wá ní ṣó gbúrò ọkọ ẹ̀?
Ẹ ó pè mí sí, ó lóun ti ń bọ̀ nílé.
Ní ṣé kí n wá gígé fún ẹ?
Ààrẹ náà ni ẹ ṣe màmí.
Pẹ̀lẹ́ bàbá mi, káàbọ̀. Kí wá ló dé látànà?
Business tí mo lọ fún ni, business tí mo lọ fún òun ló dá owó aláìní.
Ah, pẹ̀lẹ́ bàbá mi, ṣé kò ṣáà sí láburú?
Àdúgbò fọlọ́.
Dúpẹ́ lọ́dọ̀ lẹ́kúṣẹ́ náà, àṣegèrè lẹ́ máa ṣe.
Ẹ ṣé ma. Àmín.
Ìyàwó ẹ̀ ní látànà tó ti wọlé báyìí, mi ò rí kó bọ́ síta mọ́. Ìyẹn wá ló já mi láyà, mo ṣe wá kanlẹ̀kùn mọ́ lórí ńsìn pé ọlọ́mọdé àrí láburú, kí ló dé o? Àbí torí pé o ò sí nílé ló ṣe borí mọ́nú yàrá? Bẹ́ẹ̀ jẹ́ wàá sọ fún mi pé oorun lòún sùn. Pẹ̀lẹ́ bàbá mi, ẹ kúṣẹ́ náà, àṣegèrè lẹ́ máa ṣe.
Ẹ ṣé gan ni mọ́mí. Ẹ ṣé. Ẹ ṣé gan. Àmín mà. Díẹ̀. Jọ̀ọ́ má bínú ṣùgbọ́n. Meeting tí mo sọ mo fẹ́ lọ fún lánàá. Òun ló fa Gbogbo àìwálé mi lánàá yẹn. Kò sọ àwọn tó fẹ́ bá ṣe meeting yẹn. Àwọn náà delay. Àwọn òyìnbó wọn tí wọ́n kàn dé, wọn ti dé torí wọ́n delay flight wọn dé. Bàtà máa fi dé, ilẹ̀ ti ṣú. Ká tó bẹ̀rẹ̀ meeting, ó ti wọ wee hours. Ìdọ̀kọ̀ máa sọ pé kí n má máa rìn rú. Òun mo ṣe rọra jókòó sọ́hùn after the meeting tí mo ṣe ń bọ̀ ní láàárọ̀ ní jọ̀ọ́ má bínú díẹ̀ ṣùgbọ́n I'm sure okay.
I'm good.
I miss you. Miss you. Yeah, sáré lọ kí n lọ wẹ̀ wá pàpà kí n tí mo gba ibiṣẹ́ lọ.
Okay. Jẹ́ ṣé oúnjẹ ń sàlẹ̀.
All right, yeah, okay. Ṣé.
Ọmọ Káyọ̀dé, sórí ẹ̀gbà ọwọ́ mi yìí, ká sọ wípé ẹ̀bùn ni láti ọ̀dọ̀ mi sí ẹ ní èní yìí tó jẹ́ ọjọ́ ìbí ẹ. Ìwọ náà ló ti wá di ọkùnrin lójú ẹ̀mí mi. Ń dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè o. Gbà, gbà, ẹ̀bùn ni látọ̀dọ̀ mi sí ẹ. Ṣó wá rí o, ìtàn tó ò gbọ́ rí, màá sọ fún ẹ lẹ́nu. Jókòó. Ọmọ Káyọ̀dé, bó ṣe ń wò mí yìí, ojú ọmọ pọ́n mi gan-an ni. Ìkúnlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, kò sí kankan tó dúró nù wọn. Lẹ́yìn ìyẹn ni wọ́n dé. Nígbà tí wọ́n dé, inú mi dùn. Àmọ́ kò pẹ́ kò jìnnà, bí wọn náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe bíi tàwọn aṣíwájú nìyẹn. Ló di fòníkú fọ̀la dìde. Inú wàhálà yìí, inú làásìgbò yìí ni bàbá ẹ̀ tó jẹ́ ọkọ mi tó kú sí. Ìgbà tí wàhálà yìí pọ̀, n bá fi èjì kẹta, n bá dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Bàbá, bí ọ̀rọ̀ mi ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ẹran kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára lóòótọ́, àmọ́ kò sí ohun tí kò sí ṣòro tí dé bá ní tí kì í sí ojútùú sí. Ju gbogbo ẹ̀ lọ, jẹ́ ká bi Ifá léèrè ká lè mọ̀ bí à ń lọ. Ọ̀yá, mo wó kọ sọ̀rọ̀ sí. Ọgbọ́n Ọ̀rúnmìlà, ọ̀rọ̀ tó bówó ìsọ wájú ẹ̀ rè. Má fi bí péré, má fi re pé bí, má bọ̀ lòlò fọhùn, tọ́ ọ bá ríre kó wí, tọ́ ọ bá rí ibi kó wí o, ire. Ìrosùn àtẹ́rẹ́. Mo rí orí kì í ṣàbíkú, orúkọ ọmọ ní ń jẹ́ bẹ́ẹ̀. Adífáfá ṣàníyàn tí sọmọ òrosùn àtẹ́rẹ́. Ẹbọ kú ni wọ́n ní kí wọ́n ṣe fún. Ẹ̀yin ẹgbẹ́ mi, ibi ẹwà ẹ wá. Ẹgbẹ́ olówó, ibi ẹwà ẹ wá. Ẹgbẹ́ ọlọ́mọ, ibi ẹwà ẹ wá. Ifá ní ọmọ olóríire, ọmọ olókìkí, pàápàá ọmọ ológo ńlọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àmọ́ Ifá ní a gbọ́dọ̀ ṣàwọn ètùtù kan láti lè fi rẹ̀mí ẹ̀ padà, káwọn ẹgbẹ́ ẹ̀ máa mú lọ rèwerèwe.
Bàbá, irú ètùtù wo?
Ìyún wà lọ́wọ́ àwa wò. Bàbá wa ṣètùtù ìtàn, ń ṣàṣejẹ kan fún ọ tí yóò jẹ. Ìyún ni ó rẹ̀mí ẹ̀ kalẹ̀ títí tí ó fi di ẹni ọkùnrin. Sórí tó bá wá di ẹni ọkùnrin, nítorí kó tó di pé a parí gbogbo ètùtù yìí, Ń fún ọ lẹ́gbàá ọrùn kan tó tọ́jú ńlọ́ọ̀ fún tí ọmọ fi sọ́rùn. Tó bá ti wá ń fẹ̀gbà ọrùn yìí sọ́rùn, ó gbọ́dọ̀ máa bá obìnrin abilékọ láṣepọ̀ lóṣooṣù, tó sì gbọ́dọ̀ jóbìnrin ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà kò gbọ́dọ̀ bá ẹnìkan ṣo láṣepọ̀ lẹ́ẹ̀mejì, ó léwu. Tẹ́ ẹ bá ti wá kọ̀, tẹ́ ẹ rọ́gbọ́n dá sí, tí ò bá yàn láṣepọ̀ lóṣù kan, tó bá di oṣù tó tẹ̀lé, àwọn ẹgbẹ́ ò pè.
Ah, bàbá, ṣé kò sí ọ̀nà míì ni?
Ah, ah. Ẹ ṣé wọ́n mọ̀ wípé ewu ń bẹ nílé ajírógun? À ń jiyán, à ń jẹ́ka, à ń forí tòlótòló jiyán, wá jókòó rẹpẹtẹ. Ìgbàkigbà lógún lèdè bọ́rọ̀ bá rí báyìí, gbọ̀ngbọ̀n ni wọ́n ń tilẹ̀kùn rẹ̀. Tí èèyàn bá fẹ́ jèrè ọmọ yìí, àfi kẹ́ ẹ ṣe bí mo ti wí hùn. Tó o bá wá sọ pọ́nà bòmíì látún fẹ́ tọ̀, à yóò léwu jẹlé yìí lọ, kódà ọkà ọmọ rí ni.
Ṣebí kí ọ̀rọ̀ mi kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni mo fi hàn nínú òfì, nínú ọ̀la láti bímọ. Àmọ́ ikú ló wá ń lé ọmọ kiri yìí o. Ah. Ṣùgbọ́n alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ̀jó kù sọ́wọ́ ẹ̀. Ó ní láti ṣe, má ṣe. Ṣebí mo aráyé ti ní àràgbé láyé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Káyọ̀dé ní láti ra ilé ayé tiẹ̀ náà gbé. Bẹ́ẹ̀ ni o, ó ní láti rà gbé.
Ọmọ Káyọ̀dé mi, o ò gbọ́dọ̀ kọtí ikún sí ọ̀rọ̀ yìí o. Òòṣà òkè á dẹ̀ bá mi wọ̀ ẹ́. Àmọ́ ó pọn dandan kí ẹ̀gbà yìí kó máa wà lọ́rùn ẹ ní gbogbo ìgbà, kó máa wà lọ́rùn ẹ lóòrèkóòrè. Àti wípé àwọn ìyàwó ilé tó máa bá ní àjọṣepọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ èyí tó ṣì wà nílé ọkọ. O ò dẹ̀ gbọ́dọ̀ bá kan ní àjọṣepọ̀ lẹ́ẹ̀mejì.
Ẹ wo, ṣé ó compulsory ni kí n máa bá wọn láṣepọ̀?
Ah, bí wọ́n ṣe sọ fún mi o, wọ́n ló pọn dandan o. Ṣé wo mọ̀ wípé òun ra oṣù tuntun nínú ọdún tí àwọn máa lò láyé, òun rà pọ̀ mọ́ títí ẹni? Ìdí tí o ò ṣe gbọ́dọ̀ bá wọn ní àjọṣepọ̀ lẹ́ẹ̀mejì lóṣù ni pé ẹkùn kan kì í jẹran ìkàsẹ̀. Ọmọ Káyọ̀dé, mo ra ilé ayé gbé fún ẹ ni.
Ṣé ká sọ pé bí mo ṣe yan tèmi rèé ni? Lóòótọ́, Elédùà fún mi lówó, ṣùgbọ́n tó kọ̀ wà nínú ayé mi yìí náà ni. Ah! Lord, this is a curse. Ah! Ó tún sún mi débi ìyàwó ọ̀rẹ́ tímọ́tímọ́ mi. Ah! Kọ́lá, jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Kí ló ń ṣọmọkùnrin? Jẹ́ kí mi sọ tẹnu mi náà jèrè.
Jọ, jẹ́ kí n ṣàlàyé.
Farabalẹ̀. Ṣùgbọ́n pé Ọlọ́run ló yọ mí ní ìjẹta ṣá. Linda bá ti bá ọ̀rọ̀ jẹ́.
Linda.
Yes. Hey, mi irú ọmọ yẹn rí. Kò tiẹ̀ kí àpé bóyá ìyàwó mi lè máa wá mi o, tí ó bá rí mi o, àbí nǹkan kan. Níṣẹ́ ló fún mi lóògùn oorun níjẹta.
Eh?
Ó dẹ̀ pa gbogbo fóònù mi. Mi irú tiẹ̀ rí. Àná gan mo tó délé.
Àná.
Mo wá ń bí ó ní ẹ torí òun miss mi ni. Can you imagine?
Kí ni Osas wá sọ́ngbà tó délé?
Ọpẹ́lọpẹ́ ẹ̀rọ tí mo gbé kalẹ̀. Mo ṣe gbérò yẹn fún báyìí. Inú mi ti wá dùn pé kò bá mi argue, ó gbà wọlé bẹ́ẹ̀ ni.
Oh, that's
Ìyẹn ló yọ mí o. Ọ̀dà wa àti pé òkú mi lè bá tí wàá máa gbé ń sìn.
Ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ńlá ni o.
Ẹ jọ̀ọ́, jókòó náà.
Kí ló wá sọ pé fẹ́ sọ ní tiẹ̀?
Actually, mo gbàgbé àti ṣe payment fún premium insurance mi.
So, kí ló ṣe agent ẹ? Kí ló tí ò sọ fún ẹ?
Àbí o yóò mọ̀, kò tiẹ̀ yé mi náà. Anyway, gbogbo ẹ ti wà okay sìn.
Kí ló ń sọ? Ṣùgbọ́n rí mi láyọ̀ tàlàfíà.
Yes.
Everything wà okay ni.
Thank God. So o ti dé ọ́fíìsì kó tó débí?
Mo kọ́ mọ̀ ọ̀dọ̀ ẹ̀ straight ni o. Àní kí wọ́n fún ẹ níròyìn ayọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Hello, baby.
Kí ló dé tẹ́ ẹ̀ tètè gbé fóònù?
Ah, my dear, jọ̀ọ́ má bínú. Mo ṣe bí alẹ́ ni mo expect call ẹ now.
Eh, wọ́n ní sickness mom sì ti ń get worse, so I need to come home.
O fẹ́ wá sílé? That wouldn't be a bad idea. So, ìgbà wo ló ń bọ̀?
Ọ̀túnla.
Ah, ah, ọ̀túnla. So soon?
I'm sure she'll get better when she sees me.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí n mọ àwọn flight arrangements yẹn so that màá lè wá pick ẹ.
Oh, má bother. Mo ti already arrange fún shuttle.
Ah.
Jẹ́ kí n pè ẹ́ lálẹ́. Mo ní online exam and lecturer mi ti ó ti already wà lórí òpó.
A sọ̀rọ̀ lálẹ́ gbà yẹn náà.
I love you so much.
All right, love you.
So that will be that.
Wunmi.
No wonder.
Osas. Láti bí ọ̀sẹ̀ 2 nsìn ni wá àtàwọn ọmọ ẹ ti dùbúlẹ̀ àìsàn. Wọ́n admit gbogbo yín sí hospital, ó sá wá sílé. Ṣé kò yẹ pé nǹkan mi wà ń bẹ̀ fún ọmọ yìí? Osas, èmi mo bí ẹ o. Èmi mo dẹ̀gẹ̀ sí ẹ lójú. Tábàárín tó bá wà ń di ọ̀rọ̀ yìí, sọ fún mi ọkọ mi. Wíwọ àtàwọn ọmọ ẹgbẹ́ ṣe ń ṣàìsàn láti bí ijọ́ 3 yìí, kó má jẹ́ pé ohun tí mò ń rò ní ṣá. Torí àìsàn tí wà àtàwọn ọmọ ẹ ń ṣe léra wọn yìí, kó má lọ gá sí ohun tí mò ń rò. Ó dẹ̀ mọ àṣà àti ṣe àwọn bàbá ẹ̀ o lẹ́dọ́. Tó bá wà níbẹ̀ ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀ gan jẹ́ mọ́.
Irọ́. Ah, irọ́.
Kí ló ṣe yín?
Ó pa mí. Osas, ó kó bá mi tẹ̀mí bá.
Mọ́mí, sásìkò tí wàá ṣe ń lé. Tèmi ṣe ní tí n bá dé o, kí n kàn bá yín gbóúnjẹ o, kí n dẹ̀ máa gbé wàá báyìí àtàwọn ọmọ lọ́sípítọ̀.
Ó dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ọmọ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n Kọ́lá, ìyàwó ẹ̀ ti jẹ èèwọ̀.
Wọ́n jẹ́ ẹ̀wọ̀. Osas. Ó ẹ ṣé kìí ṣe pé.
I was raped.
Ta ló fún ẹ léwọ̀ jẹ? Níbo ló ti jẹ́? Ìgbà wo ló jẹ́?
Káyọ̀dé.
Káyọ̀dé ti lọ. Káyọ̀dé ọ̀rẹ́ mi. Káyọ̀dé. Káyọ̀dé.
Ee, bí tọ́kọ ẹ̀ ń bá lọ yìí, wọ́n lọ ṣe ayé Káyọ̀dé náà fẹ́ bàjẹ́ ni. Ṣé ọwọ́ gbà fún fúnra rẹ̀ ni àbí ó dédé jẹ́ tó gbà fún ni? Iná ti jó o.
Ò ní ìdá ti pariwo náà, mo ń sùn lọ́wọ́.
Èmi ni mo ń pariwo. Èmi ni mo ń pariwo àbí?
Jẹ́ ṣàlàyé.
Àlàyé ló fẹ́ ṣe. Káyọ̀dé, àlàyé ló fẹ́ ṣe. Ìwọ, ó fi ipá bá ìyàwó mi lò pọ̀, ó rape ìyàwó mi, ìwọ.
Ó SARS lórí àrífẹsẹ̀ sí jọ.
Àrìnfẹsẹ̀ sí, àbí kí ló wí? Ó rape olórí àrìnfẹsẹ̀ sí, ìwọ. Dúró, tí ṣọ̀gbọ́n bá pàràbà tó bá fàdókò ya, ṣé bí ìyàwó mi ni? Ṣé ojú ọ̀kan láwọn ọmọ tó gbé kiri ni? Ó wá ẹ̀kọ́ ṣe sí mọ́, orí ẹ̀kọ́ ṣe sí mọ́, ìyàwó mi ló kàn, ìwọ ìyàwó mi ló kàn.
Kọ́lá, ọ̀rẹ́ ni wá, jẹ́ ká jókòó ká sọ.
Kí la fẹ́ sọ? Torí pọ̀ rẹ ni wá ló ṣe tó ṣe àbí? Torí pọ̀ rẹ ni wá, ó ṣoore fún mi. Ó wá rò pé nǹkan tó kù tó máa tún ṣe fún mi, òun tún kò máa báyàwó mi máa láṣepọ̀. Ìwọ Káyọ̀dé. Mo ṣe trust ẹ tó. Mo ṣe trust ẹ tó. Káyọ̀dé, sórí ilé tó ṣe yìí ló máa fi ṣe àṣemọ́. Eléyìí ló máa jẹ́ àṣemọ́ fún ẹ. Eléyìí ló máa jẹ́ àṣemọ́ fún ẹ.
Kọ́lá, jẹ́ ṣàlàyé.
Káyọ̀dé. Káyọ̀dé, ó mú ìyàwó mi, ó tún mú àbúrò mi. Tútù. Káyọ̀dé, Káyọ̀dé, èyí ló máa mọ̀ wípé Ṣàngó ẹ̀ tó ń pàràbà tó ń pa ìrókò kì í ṣe bí yára tu àbúrò mi. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, kì í ṣe bí tutù àbúrò tèmi. Wàá gbà. Kí ni mo wí? Wàá gbà. Hello, Ọ̀ní. Yeah, hello. Jọ, ṣé ìwọ àti mọ́mí lè bá mi lọ́sùn tá a máa lò sin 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 sin? No, kẹ́dẹ́ bá as soon as possible ni mo ń sọ. Ẹ tutù wà ní hospital ní. Case ẹ̀ critical gan. Ah, okay, all right, okay, ẹ bá mi bí, ẹ bá mi bí.
Jùwọ́n.
Yeah.
Ìwọ Jùwọ́n, àbí kí ni wọ́n ń pe orúkọ ẹ̀? Olórí láyà, ó ló ń send messages sí mi lórí Facebook àti Twitter. Ṣojú òṣònà fún ẹni. Èmi àti ẹ àti ní level kan in everything. Àtajá, àtẹran, àtàwọn alárùn ọpọlọ, gbogbo yín ṣàfẹ́ lo Facebook ṣá. Ní ilé ayé ẹ̀, má ẹ̀ bá dà sí mi mọ́.
Yes, Juwon. But now, Dr. Juwon,
Dr. Juwon.
You can see this is my hospital.
This one. That's great.
Thank you very much.
Wọ́n admit mom sí mi síbí báyìí ni, so mo wá wò wọ́n.
Ward wo ni ẹ?
24.
24. Hey, sorry. Actually, mo ní emergency call there. Yes, I did. I understand. Tí n bá dé, I'll see you. Hmm?
Okay.
Wùnmí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe bí?
Ah.
Mo ti ń pe fóònù ẹ látẹ̀kan now.
Mo fọ́ mi wà nílé náà, mo fi sílẹ̀ nílé.
Why you dressed like this?
Ẹnìkan ló l'accident wá sáré rush wá sí ibà.
Oh, hospital yìí náà admit mom Sisi.
Hospital yìí ni mọ́mi wà.
Jẹ́ ká jọ lọ rí wọn.
Jẹ́ kí n sáré yanjú nǹkan tó wà nílẹ̀ yìí.
Jẹ́ lọ rí wọn sí mi jọ.
Wùnmí, jẹ́ kí n yanjú nǹkan tó wà nílẹ̀ yìí.
Rúru a máa padà wá now. Kí ló dé? Já lọ.
Bó bí mo ṣe múra náà.
Kò mí já lọ, mom sí máa understand. Ah ah, farabalẹ̀ now, kí ló ṣẹlẹ̀?
Ẹ Ọlọ́run mi, ọkọ mi.
Mummy,
Ah!
ẹ pẹ̀lẹ́.
Káàbọ̀, káàbọ̀ ọkọ mi. Ah! Ọlọ́run.
Báwo lára yín?
Ah! Ṣòrí, bí ṣe rí ẹ báyìí, inú mi dùn, ara mi ti yá. Ilé yá. Wò ó, lọ sọ fún dókítà pé kó wá discharge mi. Ara mi ti yá.
Ẹ má worry, a máa jọ lọ sílé lálẹ́ yìí. Mummy, Káyọ̀dé ni ọkọ àfẹ́sọ́nà mi tí mo ti máa ń sọ fún yín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Káyọ̀dé tí mò ń bá sọ̀rọ̀, ojú èrè pẹ̀lẹ́, ṣé kò sí?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìṣẹ̀lẹ̀ bó ṣe múra? Kí ni ìṣẹ̀lẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni mo ṣe rí o, èmi kàn wá sí hospital, òun náà sáré gbé neighbor ẹ̀ kan wá fún emergency ni.
Bẹ́ẹ̀ni mà.
Kò burú ńgbà yẹn. Ẹ Káyọ̀dé jọ̀ọ́, ṣo lè excuse wa?
Ma?
Ṣo lè excuse wa kí n kàn sáré bá sọ̀rọ̀?
Ma, okay ma. Ẹ má fara lẹ̀ ma.
O ṣé.
Okay, I'll wait for you then.
All right, dear. I like it.
Ọláwùnmí,
Yes, mommy.
eléyìí ò kì í ṣọkọ ẹ o, ò lè fẹ́.
Kí ló dé, mommy?
Kò lè yé ẹ. Sórí, ohun tí ọmọ kékeré máa borí ọ̀pẹ tó máa rí, àgbàlagbà tó lóṣù á rí ju bẹ́ẹ̀ lọ.
Mommy, ọmọ gidi ni Káyọ̀dé, kí ló ṣe ń sìn? Ọmọ gidi ni now.
Ọláwùnmí, kékeré nìyẹn.
A ti bẹ̀rẹ̀ wedding plans already now. A ti sanwó fún àwọn wedding planners.
Mi ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Mo mọ nǹkan tí mò ń sọ. Nǹkan tí mò ń sọ jẹ́ kó yé ẹ. This is a mother's instinct. Tá a bá délé, a máa yanjú ẹ̀. Ṣó ti gbọ́?
Oh, Sherry, she lost so much blood and she couldn't make it. Really sorry, huh? Just take her. Take care, take care, take care. Ah!
Hello, hello. Police station. Yeah. Yaya Abaton area, Ọgbà. Yeah, Ọgbà side. There's this guy tó ń fi ìbọn threatening àwọn èèyàn around. Ẹ jọ̀ọ́, be fast. Yeah, Ọgbà, Ọgbà. Yeah.
Ah, ah, Kọ́lá, Kọ́lá jọ.
Ó ti rẹ̀.
Kọ́lá jọ.
O ò lè sáré mọ́.
Jọ Kọ́lá. Sáré. Kọ́lá jọ. Sáré. Kọ́lá jọ.
Sáré.
Kọ́lá jọ.
Ó ti rẹ̀. Ó ti rẹ̀.
Ti ṣẹbọ àti ṣoògùn. Bá a ti wáyé páàrí làá rí. Kìràkìtà ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan. À ń ralé ayé gbé ká má bàa kú. Ìgbà wo gan-an ni mákùú ò ní kú?